بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك سيدنا محمد وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. Ní orúkọ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga jù, tó kó náà ní ọpẹ́ tọ́ sí ní gbogbo ìgbà, a sì ń kíra wa kú múra oṣù àánú, oṣù kẹ́, oṣù gẹ̀, òun náà ní oṣù Ramadan. Kí Olúwa kó má ṣà jẹ́ kí ẹ̀mí wa kó gán ní Ramadan náà, kó sì fi wá sínú ẹni tí yóò bá wọn gba àwẹ̀ náà lágbà pé tá a dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Náà mo wá ń ṣèkẹ́sẹ̀gẹ̀fẹ́ tó lóore jù nínú ọmọ Adnan, òun náà lànàbíà Muhammad. Olúwa bá ṣèkẹ́fà ànàbíà Muhammad àtàwọn aráalé rẹ̀, bó ti ṣe fún ànàbíwa Ibrahim, irú kẹ́ tó ṣe fún àtàwọn aráalé ẹ̀, bá wa ṣe àlùbáríkà tó pọ̀ fún ànàbíà Muhammad, irú àlùbáríkà ńláńlá tó ṣe lórí ànàbí Ibrahim àtàwọn aráalé rẹ̀. Tọ́ ìwọ lọ́ba tó tóbi, ọba tó gbọ̀ngbọ́n tí sì gbọ́ gbogbo ohun tí èèyàn sọ. Mo ń kí púpọ̀ lẹ́yìn jimá tòní, a sì ń kí àlejò wa pàtàkì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ darí dé láti ìpalẹ̀mọ́ fún ìsìn Khidmatul Watani NYSC, àfáwà Miftahu jẹ́ Miftahu Din Sọ́ọ̀lẹ̀ ti Jákèmá tá à ń pè ní Mufti Jákèmá. À ń kí wọn káàbọ̀. Náà ọ̀rọ̀ tí àfáà béèrè lọ́wọ́ mi pé kí ni Sheikh Adamu sọ nípa ká máa ka nǹkan dáadáa, ǹjẹ́ ṣé Adamu sọ nǹkan kan pa rẹ̀ àbí wọn sọ nǹkan kan pa rẹ̀? Sheikh Adamu sọ experience tí wọ́n kọ́ fẹ́ fi sọ̀rọ̀ yìí, wọ́n kọ́ fẹ́ sọ yìí tó sojú mi, tó sojú àwọn èèyàn. Àkọ́kọ́ tẹ́ bá ń ka kéwú níwájú Sheikh Adam, ẹ̀ lè kàkàkùkà kí bàbá yá fi yín nínú ẹ̀. Ní ọdún tí 1978 tí a bá ń ṣe wáàsí ní Ìlọrin yà, bàbá wa Mọ̀lánà Sheikh Yahya Murtada, àwọn ni wọ́n jáná sí fún bàbá. Bàbá wa ń ṣàlàyé fún wọn kí wọ́n tó ka kìrá yẹn, wà á ná lánàdìrí àṣàrù ní òrídà. Bàbá ní yàyà bó wo ní àṣàrù ní òrídà, bọ́ sọ tẹ̀lú inú kan dínú, bó sì wọ ká ní ẹgbàá wa àti wárísì ní àyàn òun òwúrẹ̀ rán mú lásán ni yóò ní àṣàrù bàbá ọgbà bẹ́ẹ̀. 1979 tí wọ́n tún ṣe wáàsí lérí ọ̀rọ̀ politics, ẹni tó dáná sí fún wọn, ó ní ìdá lámúyú tí fi hàn hùkà máa hùkà omi yẹkúnu wàkúdà ju sásùwà ámù fàyínà náírà bílẹ̀ òǹdẹ́yìn tòṣìkà fàyínà làárùbà awàlù alikalamu wàkúlìtù mínà tà ájú bíbí àbáṣe pé nu òun wá ní wàkúlìtù mi ń ta ájú bí lẹ́. Mo lè fi kẹ́sà tiẹ̀ hàn yín tọ́rọ̀ rẹ̀ ń bẹ ẹni tó dá sí wọn bá ń jọ náà kì í sọ máa lọrin. Ó ní wàkúlìtù mi ń ta ọba ní wàkúlìtù mi nà ta ájú bí ẹsẹ̀ kan náà àbójú ó sinmi kìíní ẹ̀ wọ́n yá bàbá òye faramọ́ kéèyàn kàkàkùkà. Bákan náà afáwa Abdulwahabi Zubairu Algamawi, kò sẹ́ni tí ọmọ afáwa bí Gamawi, Sheikh Abdulwahabi Zubairu, ọkùnrin mẹ́wàá ni bíjà bá ń bẹ́ẹ̀ Mẹ́ka parí ẹ̀ níbi ìmọ̀ yìí. Àfa gbìyànjú, àfa ni wọ́n ń ka kéwú fún bàbá. Bàbá ń kọ́ àwa ní màkọ́mà alimakọ́mọ́tò rọ́bíà wal arba wal alimakọ́mọ́tò rọ́bíà wal arbaun, makọ́mọ́tò rọ́ alimakọ́mọ́tò rọ́bíà wal arbaun ni bàbá ń kọ́ wa. Nígbà tí wọ́n ń kà, àfáwọn bí wa débi summa talakọ́ni bimahayi hayiyi wasọ̀fahani birahatin ariyahiyi, àbánú òní ariyahiyi ibẹ̀ bàbá correct, àbọ̀ òní sọ yáfihàn àbá pè lẹ́mẹ̀ta, bàbá wa rẹ́rìn. Bákan náà nígbà tá a fẹ́ sí mọ́sálásí jimá lọ́rin bí i tọ́ afa Abdulbaki, Professor Abdulbaki Shuaibu Agaka, wọn wá kọrin orin tí wọ́n kọ yẹn. Bàbá ní tọ́ orin yìí níta ní ọ̀ka fàtíà orin náà èyí tó wà níbi ẹ̀yìn páálí orin yẹn. Afa àwa tó wá fẹ́ kànjọ́ náà, Àfáàbá kí n pé tahiyatan ya amiral mu'minina ala fadlin turaddidu wal ajyalu fannana. Bórin yẹn ṣe wá nù, ẹni aka ní tahiyatun bá ká àfáàgbà ni wọn ká kí ni jẹ́ tahiyatun? Tahiyatan uhayyi tahiyatan.
Immediately.
Immediately. Bàbá yẹ foríjì yàn níbi pé wọ́n á tún yàn sí tọ́. Bákan náà káwá gbé ti kíkọ kalẹ̀ àbí kéde Sheikh Adamu sọ nípa Sheikh Kamal, ká má mú àpèjúwe tó gùn jù.
Rahimahullahu ta'ala.
Kọ́lọ́n kọ́ kí àwọn méjèèjì.
Àmín Allah.
Bàbá ní nínú àwọn àfa àgbàlagbà tá a bá tá a gbọ́ kó o sì kéwú pèrí, òun ni Sheikh Kamal Al-Adabi rahimahullah. Ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ lẹ́nu ẹni tí ì bá sọ lódodo. That is why mufti ntẹ́mi fi máa bá tẹ́mi fi máa ń la ní tó bá sọ̀rọ̀ sí Sheikh Adamu nù. Akéèyàn lè wíru eléyìí jáde, àmọ́ náà ìlmíyà ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò ní sọ, ọ̀pọ̀lọpọ̀ àfáà mi ò ní sọ, bẹ̀tọ̀ bá sọ níwájú gbogbo èèyàn pé àìgbọ́ pọ̀ sí kéwú pèrè, kì í ṣe kéwú pè.
Sheikh Kamal.
Ní Sheikh Kamaluddin Muhammad Kamaluddin Al-Adabi, kẹsẹ̀ tiẹ̀ wà tí a bá ti sọ, àmọ́ náà ìlmíyà pọ̀ fún bàbá. Bàbá sẹ́pẹ́ ìtàn sọnù wọ́n wá kọ́ lẹ̀ nígbà tí wọ́n sọ̀rọ̀ Sheikh Kamaluddin fasọ́ha ìkámọ́sí kéwú pè yìí náà wọ́n fi ròyìn alájà àgbà. Wọ́n ní nabaga Muhammad Kamaluddin fil ulumi al-arabiyya hatta adhasha jami'a ma'asirihi wa rusiqa al-fasaha fil wasi wal muhadara hatta a'jaza man qablahu wa at'aba man ba'dahu. Rusiqa al-fasaha fil wa'th wal muhadara hatta a'jaza man qablahu wa at'aba man ba'dahu wa baqiya fi asal maidan nawa rubu' al-qarn min az-zaman lam ينازعه واحد ولا اثنان، بل صار مثلا يمتاز به، ولم يبق من معاصره ما لم يتأثر به أو لم يقتبس من أساليبه. Kíkọ́ lẹ́nu o. Bàbá Sheikh Kamaludin, ẹ wo kàrámù Ọlọ́run tọ́lọ́run ṣe fún bàbá yẹn. Ká tiẹ̀ ní ká bù pé jù akéré o, ká ní wọn tiẹ̀ fọdún 10 kéwú lọ́dọ̀ Sheikh Tajul Adabi, kò tó bẹ́ẹ̀ o, kò tọ́dún 5 gan o. Bí wọ́n bá fi ọdún 10 ké ntí wọ́n mọ̀ yẹn, ó ju ntẹ̀yìn fọgbọ̀n ọdún kọ́ lọ. À ń bẹ̀rẹ̀ tàbí pé kò tọ́dún 10. Ìwà wo bí ẹ bá ṣe ẹ̀sà Ọlọ́run tọ́lọ̀ ní kí ẹnu yẹn kọ́ dá bẹ́ẹ̀. Bí wọ́n bá ké wọ́n jọ alájí àgbà náà, kò sí wọ́n dùn tọ̀ náà padà. Torí òun náà ní kàkàkùkà yóò dá adáná sí ẹ̀pà kan báyìí ni báyìí ni o ti ní Sheikh Kamaluddin náà láwọn màkọ́mọ́ títí a lè sọ láwọn àyè ń bí wáàsí wọn, wọn ò ní gbà kó kékeré ẹsẹ̀ kan náà wọ́n dà padà tọ́lá wọn náà kàkàkùkà.
Ní Sheikh Kamaluddin náà.
Ìzàn Sheikh Adam Abdullahi Ali lórí Ọlọ́run kọ́mọ́sà kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run kọ́mọ́sà kẹ́ wọn.
Àmín.
Nígbà tí wọ́n wá dọ̀ bàbá alágbàjì kí n fi yẹn náà kún àfa àwọn àṣàkà agbójì, Ọlọ́run kọ́mọ́sà tún sàlékún kẹ́ fún wọn.
Àmín.
Àwọn ni wọ́n ń ròyìn fún àwa àsìpọ̀ ńbẹ̀. Wọ́n ṣe wáàsí nílé Sàlátì ní 2001, àwa sìn wọn lọlé. Wọ́n wá níjọ́ tí Sheikh Adam wá dọ̀ bàbá alágbàjì, Sheikh Adam bàbá alágbàjì wa ní káwọn jáde, káwọn ṣe tẹ̀rẹ̀hìb, káwọn kí bàbá àìlè yìí jáde, àwọn náà jáde. Àwọn bàbá wa ní à Sheikh Adam wa ní ọya tú orin yẹn, orin tó fi ọya tú tú bí wọ́n ṣe ń tú lóde tòní, àwọn tú ọya tú nítànà. Ah, alhamdulilayi, ẹ mójútó ní tẹ̀sí lọ́dọ̀ àṣẹ, ẹ mójútó ní tẹ̀sí lọ́dọ̀ bàbá yìí. Ọlọ́run kọ́ kẹ́ bàbá alágbàjì náà.
Àmín.
Lè sọ pé àwọn náà wọ́n dáadáa.
Ìsàn Orí pa ìmọ̀ ka nǹkan dáadáa tí ń ṣe kádàmù tó fi kalẹ̀ nù, kò kí í ṣe pé kò sẹ́ni tí ò lè ṣe mistake sẹ́mà, kò sí ohun tọ̀hún láyé yìí. Àfa mú fún ọ̀gbọ́n fún ipe yẹn wà lè bọ́ ń bi pé èyí ní ṣe mistake tá a fọ́ ọmọ kọ́ ọmọ tẹ̀sí sọ fún ṣe wọ́n oníkọ́lá máa sẹ̀límà mẹ́kìsáàrù àwọn òkìlà làwọn àìsàn ọlọ́wọ́n nígbà tí sọ̀rọ̀ sọ̀rọ̀ ní ṣe mistake.
Akramakumullah. Kí wọ́n Bẹ́ẹ̀ni.
Àmọ́ èèyàn ní ṣe mistake kọ̀ọ̀kan, àmọ́ kọ́ má pọ̀. Sẹ̀mọ̀ kí ẹ má ka kàkúkà lọ rẹpẹtẹ, èèyàn ní ṣe, kò sẹ́ni tí ò ní ṣe mistake nínú.
Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, fasọ́ha yìí ká dala hàn yìí, ká má kàkàkùkà yìí, ọ wà nínú yìí tá anabi ní wà nínú mùjísà anabi, mùjísà anabi wa Muhammad nánu.
Sallallahu alaihi wasallam.
Torí ìyàwó Aisha radiyallahu ta'ala anha, ìyàwó Aisha ní ibi tá anabi dala hàn dé, tẹ́ ẹ bá jókòó tá anabi, ẹ ha ọ̀rọ̀ anabi tán níbi tá anabi dala hàn dé. Ẹnìkan tí lọ́ọ́ bá anabi wa Muhammad Haji Ibrahim, ọlọ́ọ̀ bá anabi, lárúbáwò oko ni àwọn kèésì serú oko tiwa ńlẹ̀ ṣe mọ̀ pé Àbú oko kèésì bá ń bú oko, à ń sọ nature oko ni. Ṣe pé tabatilẹ́yìn pàpẹ́ rárá oko nílẹ̀ yìí yóò gọ̀, yóò dẹ̀jẹ́ sí pé ebè àbí ká máa sin ẹran àbádìẹ ibi tí làákà ìrì ọwà náà nù. Àmọ́ àwọn ará oko ti lárúbáwá, àwọn ni wọ́n máa ń ní ìjìndò níbi èdè, níbi language ti lárúbáwá nù. Lárúbáwá oko yìí ó wá bá Anabi wa Muhammad
Sallallahu alaihi wasallam.
Ó wá ní wà nábì, ó náà ní inna anzalna qur'anan arabiyyan, Ọlọ́run sọ Qur'an kalẹ̀ pẹ̀lú èdè lárúbáwá. Yá irọ́ ni, èdè mi wà ń bẹ̀ tí èsè èdè lárúbáwá. Òun rí àwọn gbólóhùn mẹ́rin kan tí èsì èdè lárúbáwá, ẹ̀sọ́ Ọlọ́run sọ Qur'an kalẹ̀ pẹ̀lú èdè lárúbáwá. Anábì ní kọ́sáwù, ó ní kọ́síwárà, ujab, kubar, ó ní kì í ṣe èdè lárúbáwá, àwọn ọ̀gbọ́rí, àwọn sì dàgbà jù ọ lọ. Ọ sọ̀rọ̀ ọ̀hún tán, lẹ́nìkan wọlé, ọ wá sọ fún anabi Muhammad istiza ọjẹ́ mẹ́rin, istiza, kọ́síwárà, kubar, ujab. Ó ní kò sínú èdè lárúbáwá. Lẹ́nìkan wá wọlé, lòun wá tóun ọmọ tí wọ́n ń sọ̀rọ̀, òun wá ní ya Rasulullah, atastahzi'u bina ya ibna qaswarat al-arab wa tarani rajulan kubara inna hadha al-amra ujab. Gbólóhùn mẹ́rẹ̀ẹ̀rin tóun ní kìí ṣe èdè lárúbáwá, lárúbáwá kan bá dé ló máa fi sọ̀rọ̀. Anabi ò sì ní pẹ́ ẹni yẹn ti dúró síbi àyè kan tẹ́lẹ̀, òun kàn wá bá anabi, àmọ́ mọ̀ wọn ọ̀mọ̀rọ̀ tí wọ́n ń sọ. Ìtàní yẹn sì béèrè náà nu, ó ní àtẹ̀sáàsì òbínà yabna kọ̀síwárà tẹ̀lé àárọ̀ wàtàrání rajulan kubara inna hadha al-amra ujab. Ọba ní ashhadu annaka rasulullah, a mọ̀ jẹ́wọ́ kó jíṣẹ́ Ọlọ́run bá ní ọ. Kí la fẹ́ lò mẹ́ nípa dídá láhàn nàbí wa Muhammad
Sallallahu alaihi wasallam.
Ẹ̀rí pé alukurani ọgbọ́ pa bọ́sẹ̀ lẹ́ bí láìfi anabi yẹn sì sì kankan pé sallallahu alaihi wasallam. Ọlọ́run kó kẹ́ anabi wa Muhammad, Ọlọ́run kó kẹ́ àwọn àfa ńlá ńlá tí wọ́n ti lọ́lẹ̀ yìí, kó kẹ́ Shehu Tajul Adabi ẹ̀ ẹ̀ ń bọ̀ wá bẹ̀ wọn. Àmọ́ lánàá, gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, a lọ sí sàlẹ̀ Àjàsá. Sàlẹ̀ Àjàsá yìí, Dáúdù sàlẹ̀ Àjàsá fẹ́ jẹ Dáúdù. Ìtàn rẹ̀ Sheikh Adamu lọ kọ́, kò sẹ́ni kankan tó kọ́. Àbá mọ́mọ́ pé ńlá ńlẹ̀ ilé ńlá ńlẹ̀ yẹn, bàbá ló fu wàhálà pẹ̀lú kíkọ́ àti sísọ. Bàbá wa níbẹ̀ ni Mahmudu ọmọọba Ṣítà, ibẹ̀ lòun ti jẹ Dáúdù àkọ́kọ́. Òun ọ̀jọba kéwú lọ́fọ́ mú.
Allah akbar.
Bàbá wa sọ̀rọ̀ rẹ̀ nítorí wàá jẹ́ kí mi jáde lánàá, ọmọ tó ń ka nǹkan fún Waziri Markaz bíá àkọ́kọ́ orí Facebook láwàá yìí, kọ́lá bá wà lérí backbook gan, kókó Facebook gan, torí gbogbo ayé ọmọ rí wọ́n máa ká nílọrin náà, ọmọ Markaz náà, Waziri náà wọ́n ń kà fún láyé ńlá òun náà. Kìí ṣe pé bí sí Ádámù ṣe kọ́ lẹ́nu yẹn, tó wá jẹ́ pé mistake tẹnu gbé yàn bí ẹyọ kan àbí méjì, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe, kò sẹ́ni tí ò lè sì nǹkan sọ. Àmọ́ tó bá ti pọ̀ lọ́jọ́ kémi dìde lánàá pé mo dẹ̀ wo Sheikh Adamu. Sheikh Adamu ń sọ̀rọ̀ pé Sheikh Mahmood bin Al-Amir Shif wa kana waliduhu qad ihtamma bil ilmi wal adabi واستقدم العلماء من بلاد أوسا ونوبا لتعليم أولاده وجميع محبي العلم في مدينة إيلوري. وكان محمود أولا وأفضل من استفاد من هذا الإفادة وانتفع بقدوم أولئك العلماء، وانتفع بقدوم أولئك العلماء.
لأنه سيد في الإمارة وأقبل على العلم حتى نجب فيه وأنجب أولادهما هو أيضا. وللمحمود ابنان، وللمحمود شيخ محمود، وللشيخ محمود ابنان النجبان، أحدهما محمد وهو حافظ القرآن بالقراءات السبع. وكان أهل الإلوري يصححون مصاحفهم على قراءته، حيث يعمل كل واحد منهم مصحفه إلى مجلسه للتصحيح قبل انتشار مطابع. وثانيهما أحمد يما، وثانيهما أحمد يما، وثانيهما أحمد يما، وهو تلقى العلوم من والده ثم التحق عند الشيخ بيغوري. Bí bàbá ti sọnù tọ ntọ́ jẹ́ kí wọ́n á dìde náà nù nígbà tó ọmọ yẹn wá ń kà wípé ní ọ sọ pé wàkánà Mahmud, wàkánà Sheikh Mahmud awwala wà afdọ́là, ibi tẹ́mi ti dìde nù ọwọ́ kìíní àbí ò ti yẹ kọ́wọ́. Wàkánà Sheikh Mahmud, kánà Sheikh Mahmud awwala wà afdọ́là man istafada min hadha al-ifada وانتفع بقدوم أولئك العلماء لأنه زائد في الإمارة وأقبل على العلم حتى نجب فيه، سامعون، حتى نجب فيه وأنجب أولادهما أيضا هو Sheikh Adam. Yóò wá fẹ́ dààmú yẹn, Ọlọ́run kò wá sàkẹ́ Sheikh Adam.
Àmín, àmín.
Bàbá wa ń ṣàlàyé tí mo fi dìde nìyẹn.
Tó fà tẹ́yìn fi dìde ni.
Tí mo fi dìde nìyẹn.
N tó wọ́ Sheikh Adam Yahya lọ bí ọ̀rọ̀ náà nù.
Nítorí wọn lọ síbi ọ̀rọ̀ náà nù, nítorí mi fi wá dìde náà nìyẹn, torí àfa àbàbá yẹn mọ yìí, àfa wa Wàsíù ṣàlàyé rẹpẹtẹ lánàá rẹpẹtẹ. Ọ̀dọ̀ bàbá yẹn mọ ni àfa àbígọ́ rẹ̀ ti ń kéwú, làfa Amadu bin Abubakar Kókóró, ọ̀dọ̀ rẹ̀ ní ti ń kéwú, ọ̀dọ̀ bàbá yẹn mọ Amadu yẹn mọ.
Kókóró.
Ńgbà tó wá yá sẹ̀pẹ́ yẹn bá ní níbi ìmọ̀, ó tún wá rí pé òun náà ọmọ akéwú bígọ́ rẹ̀ ni ló fi fà á tí àfọ ọmọ kókóró náà tó ń fi wá lọ ọ̀dọ̀ bígọ́ rẹ̀ fúnra rẹ̀ pé òun àtàfà rẹ̀ jọ wá di ṣẹ̀ríkù lọ́dọ̀ bígọ́ rẹ̀. Wọ́n ní bígọ́ rẹ̀, àwọn méjèèjì Ahmadu ni wọ́n ń jẹ́. Ahmadu níta kọ́kọ́ Ahmadu, àfọ bígọ́ rẹ̀ lọ́wọ́ fún wọn ló kọ ipe Ahmadu tàgbà yẹn ti sàlẹ̀ Àjàsá, wọ́n máa jẹ́ bàbá yẹn mà Ahmadu yẹn mà tó wá láti Shimali yẹn láti north. Ahmadu bunu ìkókóró, wọ́n ní bàtútà. Nígbà tí wọ́n rí kóhun mọ́tà púpọ̀, ìkókóró bàtútà ni ọ̀nà Ahmadu wọ́n máa jẹ́ bàtútà ọmọ kókóró. Bó ti rí pé àwọn èèyàn báwọn méjèèjì ṣe wà ń bẹ̀ nìyẹn. Ọlọ́run kọ́ wọ́n sàkẹ́ wọn.
Àmín.
Tẹ́ bá rí orin àfa kókóró yìí náà, ẹ̀ máa pé nǹkan ni. Tẹ́ bá rí orin àfa bàbá yẹn máa yìí náà, ẹ̀ máa pé nǹkan ni. Ẹ gbogbo bẹ́ẹ̀ ń ká fẹ́ lọ lónìí.
Hayyakum Allah.
Ọlọ́run kọ́mọ́sá kẹ́ àwọn àgbàlagbà wọn.
Àmín.
Tọ́ba àwọn ẹlẹ́kọ̀ọ́ faramọ́ nǹkan kan, kéèyàn lọ mú ọ̀rọ̀ Sheikh Adamu nísìn kọ́ dákọ síbi tíra kan, ọgbọ́ ó lè fi jẹ́rìí ni. Tọ́ba sì fi jẹ́rìí, ó gbọ́dọ̀ fi sísàlẹ̀ wípé ọ̀rọ̀ yìí ò ẹni tó ní Sheikh Adamu ni. Wọn ò fara kó àbí wọn bá fẹ́ defend the project, tọ́ba lọ da ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí wọ́n rí pé kì í sọ̀rọ̀ rẹ̀, wọ́n lè dá project yẹn padà.
Bẹ́ẹ̀ ni, àbí kó fi references rẹ̀ sí.
Àfi kó o fi síbẹ̀.
Bẹ́ẹ̀ ni tó kọ́ ni.
Ẹ̀rí Gbogbo àwọn tó ṣe tíra láyé, kò kí í ṣe pé wọ́n lọ da tíra, pé wọ́n lọ jí tíra ń tíra dà. Mahmudu Sami Albarudi, afa Abigọ́rọ̀ ló ṣe bí afa Busiri ló ṣe Aliburda, òun kọ́ ní 160 ẹsẹ̀ ló fi yàn Nábì Muhammad. Mahmudu Sami Albarudi sọ́jà lòun, ọmọ ìlú kan náà ni wọ́n. Òun wá dìde pé àfa Busiri ti yin ànábì jù, ipe o ti fẹ́ pé ànábì ju bí o fẹ́ fà ànábì wí Ọlọ́run, pé òun ọ̀dẹ̀ láìkì ẹ̀ níbi ẹsẹ̀ kan tó ní yá Rasulullahi máa lí má àlùbíyí síwáka ńdá tó ní ìwọ ànábì Muhammad, ìwọ náà ní máa ṣáàdì o nígbà tá a dánwò bá dé àbí nígbà tá a rẹ̀ bá dé. Tó Mahmudu Sani Albarudi wá bí Ká òun náà dá 160 ni wọ́n kọ, òun á kọ 448. Òun náà wàá kọ ní báàrí tí wọn náà fi kọ́, báàrí tí àfàbùsẹ̀rí náà fi kọ́ kò jí dà. Wọn àfaramọ́, wọn àfaramọ́. Gbogbo àwọn tí wọ́n ń kọ́ nǹkan láyé tó fi jẹ́ pé wọ́n fi gbà fún Sheikh Adam, kò sí nǹkan jíjí là ń bẹ̀. Ilẹ̀ lárúbá bá ti ń tẹ gbó tíra wọn, àwọn tí wọ́n bá sì tẹ tíra wọn ní fẹ́ kọ́ kábùkù, wọn ò ní fẹ́ kọ́ lọ jí tíra òun tíra dà kọ́ wá gbé fún wọn kẹ́kẹ́ wọn tẹ̀, torí yóò ba ibi Printing press yẹn yóò bà bẹ̀ jẹ́, yóò bà ló kọjẹ́.
Iṣẹ́ wọn jẹ́.
Wọn è fojú fò fún yàn ni bàbá fi sọ nínú Lamahatu Bilawri tíra tí gbogbo wa máa kà ìpè daraja alladhina katabu tarajuma ulama an yartabuhum ala tabaqati wa unsur, faminhum ma ratabahum ala hasab al-uruf kama fa'ala Yakut fi mujam al-udaba wa Suyuti fi bugyat al-wu'at, wa minhum man adrajahum dimna akhbar al-muluk kama fa'ala Shakibu Arsalan. Bí àbá ti ṣàlàyé nù ìpè èmi náà bá ṣe tíra kìí ṣe jíjídà o. Daraja alladhina katabu tarajuma ulama, àwọn kan ti sọ ọ̀rọ̀ gbogbo àfa ayé, gbogbo àfa àtọ́jáde láyé wọ́n ti sọ. Àwọn tó Yakutu làámáwí fi Mujami al-Udaba, fi Mujami al-Udaba, òun tó tiẹ̀ pẹ̀lú alifábẹ́ẹ̀tì, gbogbo àfa àtòkọ̀ rẹ bẹ̀rẹ̀ pẹ̀lú alif oto. Suyuti fi Bugiyatul Wu'at, nígbà tó ń lọ ṣe Bugiyatul Wu'at, òun tó tiẹ̀, òun oníbòun ṣe tó tiẹ̀. Shakibu Arsalan òun tó tiẹ̀ pẹ̀lú àwọn ọba tó ti lọ. Tọ bákan náà Ibn Hajar wa Ibn Sabk, àwọn tó tiwọn pẹ̀lú kọ́rnù. Ṣé Adamu wa sọ pé tọ kí ni ó jẹ́ kémi ó tó tèmi pẹ̀lú uruf, kí ni ó jẹ́ tó tèmi pẹ̀lú àwọn ọba, kí ni ó jẹ́ tó tèmi pẹ̀lú sẹ́ńtúrì? Àbáni tí ó jẹ́ tó bẹ́ẹ̀ ni pé haisu kanat da'iratuna mahsuran fi nitọ́kì baladin wahid, ìlú kan so mo fẹ́ sọ̀rọ̀ lérí rẹ̀, mahsuran bẹ́ẹ̀nà kọ̀rọ̀nẹ́ni ìtìnẹ́ẹ̀n, kò tí ju 200 years lọ́nà títà lọ́rin bẹ̀rẹ̀ ńgbà yẹn. Ikhtartu dhikra aulahi ulama fi hududi arba niqat la bil uruf wala bil umara wala bil muluk wala like yattadiha uslubu allati salaktu irtahaitu an uqaddima nubzatan yazira lilqari amana alqarn wa tahdidihi wa mana al-asri wa tabdidihi. Lọ́rọ̀ tá a gbọ́ ní nìkan kéèké bàbá lọ́dọ̀ tíra bàbá ní fọ àkú, bàbá ní tí ò jẹ́ kémi ó tó tèmi bá bí Yakutu làá máa wí bó ṣe tó tiẹ̀ pẹ̀lú uruf, ẹnìkan tó tiẹ̀ pẹ̀lú àwọn ọba, ẹnìkan tó tiẹ̀ pẹ̀lú àwọn sẹ́ńtúrì tòbákọ́tì ṣàfíyà. Bàbá nígbà tó pé ìlú kan mo fẹ́ sọ̀rọ̀ lé lérí, ìlú náà sì ju 200 years lọ ní ò jẹ́ kémi ò lọ́jọ́ kí n sọ bẹ́ẹ̀ kí ọ̀rọ̀ àwọn awù mí kí n tiẹ̀ sọ kí ni jẹ́ sẹ́ńtúrì fáwọn ti ń kankan. Bàbá ní fọ àkú, wọ́n ní sẹ́ńtúrì, wọ́n ní láwù màánàyà pé ó ní màánà méjì. Àkọ́kọ́ wọn alwaqtu mina zaman dhahaba alqawm, bàbá làwọn kan lọ annahu arba'una sana, wọ́n ní 40 years ni. Wa qala alqawm, àwọn kan ní thamanun, àwọn kan ní 80 years ni. Tọ́ àwọn míì tún sọ wọ́n ní 100 years ni. Lè anna nabiyya sallallahu alayhi wa sallam masa rasi gulama faqala masaha rasi gulam, anabi Muhammad ọ masaha rasa gulam, anabi wa ni ta'ishi kọ́rnà, anabi ni ọ̀sẹ̀ mi ní sẹ́ńtúrì fàásà miata àmì. Àwọn àyàn mú pé àyàn jẹ́ pé 100 ọdún ní ṣe sẹ́ńtúrì kan, torí pé anabi wa Muhammad sallallahu alayhi wa sallam masaha rasa gulami, anabi fọ́ra eré ọmọ, anabi fọ́ kan nígbà yìí kí ẹ fọ́ kan pa ó sì lo sẹ́ńtúrì kan láyé, ẹni ó sì lo 100 years.
Allahu Akbar.
Ìsàn Ọlọ́run kó kẹ́ Sheikh Adam.
Àmín.
Ọlọ́run kó kẹ́ Sheikh Adam.
Àmín.
Ọlọ́run kó kẹ́ Sheikh Adam.
Àmín.
Kó sì kẹ́ àwọn àfa àti wọn ti lọ́lẹ̀.
Àmín.
Àfa àwọn Tajul Adabi, Ọlọ́run kó kẹ́ wọn.
Àmín.
Àfa Tajul Adabi ní àwọn àdá tíra kankan kan, wọn sì jí nǹkan kan kọ, ọ̀rọ̀ wọn ni wọ́n kọ. Torí bàbá ní nígbà tí a bá ń sọ̀rọ̀ Sheikh Labib, bàbá ní láwù mu'allafat mukhtasara wa ash'ar murtajala wa akbar mu'allafatihi fi tasrif durarul marjan nahaja fihi manhaj Abdullahi ibn Fodio Bihisni Rasin. Bàbá òun náà ṣe tíra, kò da tíra kankan kọ, kò jí nǹkan kan kọ. Ah, Abdullahi ibn Fodi òun náà ṣe sọ́rí fún irú mẹ́tọ́ọ̀dù tó gbà ṣe náà, lèmi náà ó ṣe tèmi náà, àmọ́ kèrè kó jìdá tíra náà ń bẹ. Ìsàn Olúwa kọ́mọ́sà kẹ́ àwọn àgbàlagbà tí wọ́n ti lọ, kó sì kẹ́ Sheikh Labib tí bàbá sọ pé ní awwalu man ajaza isti'mal al-kutubi al-musawwara lit-tawdih, òun là kọ́kọ́ ẹ̀ tó kọ́kọ́ gbà pé ká máa mú tíra tí a bá ya fọ́tò sí láti fi ṣàlàyé. Tẹ̀mùrínù la Abasi, òun ló mú wa, ló sì ọ̀dà rẹ̀ ló kó fún gbogbo ayé. Bàbá wa Alájí àgbà náà, tí a bá kó àwọn orin wọn jọ, tí a kó àwọn orin wọn jọ, torí wọn náà láwọn orin, tí a bá bẹ̀rẹ̀ sí kó jọ lọ́dọ̀ àwọn tó wà, yóò di tíra. Àmọ́ asára kọ́ lẹ̀ wọn tá a fi mọ̀ pé léyìí onímọ̀ ni, kò sì jí orin.
Kò jí nǹkan.
Kò jí kọ́. Òun ni bàdà kọ́mọ́ra, orin tí a kọ 1945, nígbà tí ọba Bauchi ó wá sí Ìlọrin. Ọba Bauchi wá kí Àmírù Abdulkadir bunu Shuaib. Èèyàn sì máa fi nǹkan ńláńlá pé mi náà ní nǹkan ńláńlá lẹ̀.
A ti pàdé nǹkan ńlá ńlá.
Inú ńláńlá tèmi náà ní nǹkan bí irin bí irin là á fi gbẹ̀rin. Fàkọ́mà ìfúnná, àwọn méjèèjì bá dìde bí ziyara ti Sheikh Muhammad Kamaluddin, jálọ kí àfa àgbà náà lù ọjà Alájí àgbà. Alájí àgbà dẹ̀ dé ọ̀dọ̀ wọn. Kí ni wọ́n fi pàdé wọn? Ṣe wọ́n máa kówó fọ́ba ni àbí tẹ́ àbí gift wọ́n máa fọ́ba ntí wọn ní lọ́dọ̀ náà ni? Bàbá náà bá gbé tíra pé ní bàdà kọ́mọ̀rọ̀ majidin bí madrasa tẹlẹ ula amirani siniwa al-asli baron àtìyẹ́tì. Ìbẹ̀rẹ̀ orin Sheikh Kamaluddin nínú ntó kúnkún tẹ́mi tó fi gbà fún Sheikh Kamali, orin tí bàbá gbé síbẹ̀ hàn ah tíra bàlágà mélòó ló wà tá bàbá yìí ká tí Sheikh Kamali fi wá sọ pé bàdà kọ́mọ̀rọ̀ majidin istiara lọ́nà àwọn ẹlẹ́kọ̀ọ́ tí a bá wò níbi tí bàbá lọ́hùn kìí ṣe tòsí. Ọba méjì ló dé, ọwọ́ àfọ àwọn ọba méjèèjì náà pé bàdà kọ́mọ̀rọ̀, òṣùpá méjì ló yọ o, òṣùpá méjì ló yọ. Ibo ni wọ́n á yọ sí? Bí madrasa tí wùlá, ilé ẹ̀kọ́ ńlá, àmìránì síníwàlà asílí baron àtìyàtì.
Subhanallah.
Rahimallahu Sheikh Kamaluddin.
Àmín.
Ẹ̀yin náà wo istihara nu, istihara tasrihiya, istihara makiniya min sọmímì balaga isa waka fi mahalli. Ẹ̀yin náà wọ̀rọ̀ istihara, wọn ò ní bí àwọn àmírù méjèèjì Kàlùkọ́mọ̀ra wọn ò sọ bẹ́ẹ̀, kàlùkọ́mọ̀rẹ́ wọn ò sọ bẹ́ẹ̀, wọn kàn ní bàdà kọ́mọ̀rọ̀ majidin.
Méjèèjì.
Wọ́n tún ṣe àsìkò nínú lè dọ́bà ọlọ́kọ̀ kẹsẹ̀ Kamal.
Àmín ya
Àwọn ọba méjèèjì wọn á fi wá pé òṣùpá méjì yọ sílé ẹ̀kọ́ ńlá, òṣùpá méjì yọ sílé ẹ̀kọ́ ńlá, àmìránì tó á fi àwọn ọba méjì ni o. Àwọn náà ìpìlẹ̀ wọn dùn, ibùdó ọ̀rẹ́ ńta ni wọ́n. Wọ́n wá ń parí orin náà pé wọ́n asalu rọ́bì an yẹ kí akúnmínà rọ́dà wọ̀sú ìmọ̀sírí wọn ti yá bí rọ̀síyàtì ọlọ́kọ̀ kẹsẹ̀ Kamal.
Àmín ya Allah.
Ìsàn ẹ bá rí orin yìí, ó ṣe é gbé yọjú fún gbogbo àwọn ẹlẹ́kọ̀ọ́ láyé gba ẹ wo òṣùlógù ata nígbà tí sẹ pé kò sí kọ́là máa sẹ́lí màmí kìsàrò àwọn òkìlà làwọn ìsà bá ànábì ló gbé Kùránì dé táwọn yẹn fẹ́ máa takò. Tí ó bá jẹ́ pọ́lọ́n tún wá pé wá yí ànábì ni wọ́n bá máa sọ pé nǹkan kan sínú Àlùkùránì. Ẹnìkan wá dìde gbàtí àbá wá débi tí wọ́n ti fẹ́ tẹ tíra làmà tóbi lórí ní wọ́n á ní pé, ah, why Sheikh Kamali sọ̀rọ̀ yẹn, bet ìdọ̀fat tàtàbọ̀lẹ̀ ìdọ̀fat ó ti pọ̀ jù mẹ́ ìpè tàtàbọ̀lẹ̀ ìdọ̀fat tufsidil maana. Ṣé ọ̀dà wọn ní la ṣé òun ní tàtàbọ̀lẹ̀ ìdọ̀fat àyànà la tufsidil maana likawli subhanahu wa ta'ala káháyà àyín sọ zikiru rahmati rabbika abudahu Zakariya. Tàtàbọ̀lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run náà nù. Tàtàbọ̀lẹ̀ ìdọ̀fat ti sí wa mẹ́ pàtúmọ̀ rẹ̀ jẹ́. Ṣé Ádámù ní kó mú lé ní? Ṣé Ádámù ní ẹlẹ́ẹ̀kejì, gbogbo òṣùrù àdàbíyà tó wà, al-asru jahili, asru sọdúrù Islam, asru umawi, asru Abbas al-awwal, Abbas thani, asru mamalik, asru hadis, gbogbo àwọn òṣùrù àdàbíyà tá a kójọ yìí láti asru jahili, asru Islam, asru umawi, asru Abbas al-awwal, asru Abbas thani, asru mamalik, asru hadis, Kò tí ì sẹ́ni tí orin rẹ̀ dá níbi tá a ròyìn ẹ̀sìn tó tó Imru al-Qais àti bùkà wàhálà àtìláàlì tàtàbùrì ìdọ̀fà ti sí wà mẹ́, kò sì bá túmọ̀ rẹ̀ jẹ́. Ṣé Ádámù ni kò mú Pé Imru al-Qais òun là kọ́kọ́ ẹni tó fẹ́ sin jọ ẹyẹ, ó ṣàbá ẹ̀sìn pẹ̀lú ẹyẹ, ó ṣàbá ẹ̀sìn pẹ̀lú kòkò, ó fẹ́ sin jọ kọ̀lọ̀kọ̀lọ̀, ó sì déédéé tàtàbùrì ìdọ̀fà ti kò wá ti sẹ́ńtọ́ ba láyé ní gbogbo òṣùrù àdàbíyà kéèyàn lọ wò tó bá Imru al-Qais.
Jẹ́ méjì.
Ó ní làwù àìtọ̀lá dọ́búyín wàsákọ́ ní àmàtìn wà èrè òsèrèhánì wà tẹ́kírùbù tẹ̀tìfúlì tẹ́kírùbù tẹ̀tìfúlì. Ó ní làwù àìtọ̀lá dọ́búyín, ó ní ńgbà ó lẹ́sìn làwù àìtọ̀lá dọ́búyín á ojú rẹ̀ báyìí, fèsì ẹ̀ báyìí, ọjọ́ tẹ̀gbìn bíi tẹ́yìn sílẹ̀ àfáyìndé wàsákọ́ ní àmàtìn. Ó ní ẹsẹ̀ rẹ̀ méjèèjì, ẹsẹ̀ ẹsẹ̀ ń sì gùn bí ẹsẹ̀ ògòǹgò. Wọ́n èrè a òsèrèhàn, ọwọ́ a lè sáré tí ìkòkò ń sá, ó tún wá dàbí ọmọ fox, ọmọ kọ̀lọ̀kọ̀lọ̀. Gbogbo àwọn títí ń kọ tàtàbùrù ìdọ̀fà ti sí wà ń bẹ̀, kò sì bá túmọ̀ rẹ̀ jẹ́. Tá a fi gbà pé àwọn Sheikh Kamaludin, Sheikh Adam, àwọn àfa ńláńlá tó ti lọ́nlẹ̀ yìí, àwọn ní alul karama, alul karamat, oní karama ni wọn sọ ibùl karamat, àwọn ẹni ní karama, torí karama yìí níbi ìmà. Ẹ wo orin tá à ń wí, tọ́ba lábùkù lánàá, bàbá ò ní fi síbi tíra wọn.
Bẹ́ẹ̀ni.
Bàbá ò ní fi síbi tíra wọn láfi ní tẹ́ bá kó.
Wọ́n bá sì lábùkù lánìí, bàbá ò ní rí nǹkan báàkì ẹ̀ níbi tí wọ́n ti fẹ́ tẹ̀.
Wọn ò ní rí kankan báàkì ẹ̀. Ọlọ́run kó mọ́sà kẹ́ wọn. Torí náà àfàwà mẹ́fà ọ̀rọ̀ kún àgbẹ̀.
Aláì.
Ọlọ́run kó kẹ́ àwọn àgbàlagbà tó ti lọ ńlẹ̀ yìí. Gbogbo tí a bá ń ka àmà gbìyànjú náà ni a lè tó wọn. Sheikh Adam wọn sọ àwọn èèyàn pé àbá sọ àsọjù, bàbá yìí parọ́ láyé. Lèmi fi máa ń lànà tó bá sọ̀rọ̀ sí Adam láyé dáfà, lèmi fi máa ń lànà bàbá yìí parọ́ láyé. Wọn èyí sì sọ àsọjù. Bàbá máa wà very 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 careful. Bàbá ń sọ pé Sheikh Usmanu Fodio, Sheikh Alimi, Sheikh Mahmudu ọmọ ọba síta, àfa Bùbé, Ibrahim Kumburi Karatu, bàbá ní ta ń tó wọn, ta ń lè tó wọn mọ́. Ẹrù kọ́rọ̀ ńlá, ẹrù kọ́rọ̀ ìjọba yóò ti pọ̀ jù. Sheikh Usmanu Fodio, ọlátọ́lọ́ ń dá, Ọlọ́run ò lè dẹ́nìkan nírú ẹ̀ mọ́. Ọlátà àfa Alimi ń lò ńlẹ̀ yìí, Ọlọ́run ò lè dẹ́nìkan nírú ẹ̀ mọ́. Ọlátàwọn àfa Bùbé tóun náà lò, àtàwọn ọmọ ẹ̀, àtàfà Ibrahim Kumburi Karatu, àtàfà Busari ilé agbọ́n, gbogbo ọlátàwọn àfa ńláńlá lò ńlẹ̀ yìí, tá ń tó wọn, tá ń lè tó wọn mọ́. Ẹ àwọn kọ́rọ̀ tó pọ̀. Bàbá wa sọ pé àbọ̀ tó tú ọ̀rọ̀ ara rẹ̀. Ó wá ní sẹ́ Usman Fodio níjọ́un, èèyàn máa bulẹ̀ ni. Bí Usman Fodio ṣe ṣe ní Sokoto tó bu gbogbo àrèwá pátápátá, wọn náà lọ dẹ́rú ẹ̀ wò, wọ́n máa tó wé tó bá lè ṣe. Ọlátàfà Alimi ló lẹ̀ tí ó ti kọjá 200 years báyìí, wọn náà lọ kó bulẹ̀ bá àfa Alimi ṣe bulẹ̀. Bàbá ni wọ́n á charge ẹ̀ fún trespass. Bàbá fi ta ń lè tó wọn, ta ń lè tó wọn má pẹ̀lú gbogbo nǹkan tó lọ́n ṣe. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn àfa àbùgbé náà tí bàbá ń sọ̀rọ̀ wọn ìpè àfa àbùgbé tẹ́ fi máa yí bùgbé, tẹ́ sì fi máa yí bí gọ́rẹ̀, òun ni wàsíkà tí bí gọ́rẹ̀ ṣe sí bùgbé. Ìfẹ́ tó kọrin òun má kí má tó gbàsìkò. Ah, Ọlọ́run kọ́ mọ́sà kẹ́ gbogbo àwọn àfa kọ́ kẹ́ wọn lókè ìmọ̀lẹ́ lọ́dọ̀ wọn yà yín náà.
Àmín ya Allah.
Ọlọ́mọ́sà kẹ́ Shehu Tajul Mumin, kọ́ kẹ́ Alhaji àgbà náà tí Shehu Adamu sọ níparí ìpè mata Shehu Tajul Adabi wàtàràkà khalifatahu Zakariya ọmọdá wàtìlímísàhu Kamaladin fàúmà alladhani mẹrẹ̀átàní shafafatani ẹ̀mẹ̀ akasati alehima suratuhu alilmiya wa nafsiyatuhu asakọfiya. Ibi pé ká máa sọ ìbára tí èsì ìbára tá a jí tọ́ka àwọn náà balẹ̀ tó lè ká ní gbogbo ibikíbi, tá ń tó àwọn èèyàn níbi nǹkan kíkọ, tá ń tó lè tó wọn mọ́. Ni mo fi máa ń parí ọ̀rọ̀ mi ìpè tó bá nírọ́ ní gbogbo nǹkan yìí, gbé gbogbo àwọn afáwọn mọ̀tì ẹ̀ lọ yá dó lórí ti Sheikh Adamu. Tó bá láyà Èmi ọ̀sọ́ ní kọ̀kọ̀ o. Jẹ́ ká jọ jáde kémi òbí ẹnu ṣe Sheikh Adamu tí èsè kò jí kò jí dàkọ́. Ibi ọ wàláhì ní tó ní ma. Tó bá lè mọ gbogbo tó bá fẹ́ gbà lọ́wọ́ mi, wàláhì mọ̀rẹ́dì rẹ̀ sọpọ́ lọ́mọ fi búra wọn. Ibi ọ ní tó gbogbo sàádà tí máa ń bẹ lọ́wọ́ rẹ̀ nínú iṣẹ́ Sheikh Adamu, tó bá ní wọn ò ṣe nǹkan kan, mo ní tí mo lè bí ọ tó sì ní lè dáhùn. Wàláhì yọsọ, wàláhì yọsọ, wàláhì yọsọ. Tá a bá ń sọ̀rọ̀ sẹ́yìn pé òmùgọ̀lẹ́ lomi, àbá Mufti Jakman, òmùgọ̀lẹ́ lomi.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin kaba irùngbọ̀n rẹ̀ náà funfun bí irùngbọ̀n mi tí ń dadú púpọ̀ mọ́ funfun báyìí náà ní kíní lẹ̀ kíní bẹ̀ wọn ni. A ní ìntàwà fẹ́fẹ́ ìntàwà fẹ́ jù ni pé Sheikh Adamu kò sẹ́ni tó ta kò Sheikh Adamu lédè ìlú wọn bí ti ń sọ ni o. Àmọ́ àfẹ́ mú bàlágà, àmọ́ alága ọlọ́wà ń bi Sheikh Adamu, àsọjù ọlọ́wà ń bẹ, àsọjù ọlẹ́yìn ọ̀sọ́pọ̀ bàbá tí ń tí ò ṣe nǹkan kan, bàbá yóò lérí pa kò kọ́ kankan rẹ̀ ẹ̀ ń ròyìn rẹ̀. Èyí wọn aṣáájú eléyìí bára Sheikh Adamu ni. Ọwọ́ ansana ula al-idadiya, mo wà ní airport àní railway station ní Mecca tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sí. Mo wá ń sọ, mo wá ń ṣàdúrà fún Sheikh Adam. Mo nígbà tí yẹn bẹ̀rẹ̀ sana ula idadiya lọ́dún àkọ́kọ́ láti máa pé bo ni wọ́n muhatotul kitar, muhatotul kitar, láti máa bí wọ́n ti ń pe railway station, airport sana ula idadi láti máa airport láti máa. Wọ́n á ní kí wọ́n máa yin sí Adamu láyìn ìbòrò. Wọ́n á rí pé ìyìn tí ń bẹ lọ́kàn rẹ̀ bí ọba jẹ́ bẹ́ẹ̀ ebéèrè rí ibú tiẹ̀ lọ́bìkẹ́ bọ́ọ̀ lọ ìyẹn ẹnìkan pẹ́ nìkan tóbi. Ìsà ìwọ náà jáde tọba mọ̀ pé wọ́n ní bá wí má jẹ́ abẹ́ èbú oníkájọ pàdé kí n bí ọ́nù sẹ́sẹ́ Adamu tòun ti gbogbo ti ń bẹ lọ́wọ́ rẹ̀. Wàláhì tàláhì òní lè nítorí òní dáhùn ní ibi ọ́ ọ̀dà mi mò ń búra rẹ̀ ni.
Àti ẹ̀tí ara ẹni jáde láti
Kò kí ṣe pé àfáà mi ta kò kí ṣe pé mi wà má òtí tòmínà ẹ̀mí kí làwọn mà àmọ́ ipe Sheikh Adamu Ah ah, ṣé bó ní ṣe kàwá ìlàgbé báyìí?
kò sí nǹkan kan. Bẹ́ẹ̀ni.
Kéèyàn náà wò ká gbé ká fẹ́ ẹ̀gàn kún, ká yọ ẹ̀gàn kó mbẹ́ ká fi kún.
Èsì téèyàn tó wá lérò pé bàbá fọ́ challenge tí wọn ò rò pé àwọn bá pàdé.
Àmánà ìlmíyà.
Wọn ò lérò pé àwọn bá challenge wọn pàdé.
Ìsàn Ọlọ́run kó kẹ́ gbogbo àwọn afá àtúntì lọ yìí.
Àmín.
Olúwa àṣe àtakò àkídà.
Bẹ́ẹ̀ni.
Àtakò àkídà pé Ọlọ́run kó fún alálùbáríkà wọn. Sheikh Adamu tó ṣe tàlílù yìí o, fatiwa Sheikh Adamu nù. Tábà ní kọ́lọ́run wọlá Sheikh Usman Fodio, wọlá Nabi wa Muhammad. Bàbá ní kí la wí? Ṣebí ntọ́lọ̀ ń ṣe sí la náà lánìí kọ́lọ́run owó. Ntọ́lọ̀ ń oore tọ́lọ̀ ń ṣe fún un náà ni, bó ṣe tóun náà ni Ọlọ́run kò fún wa. Ìwọ tó sì fẹ́ àlùbáríkà wọn kò nídìí àwọn ò fi tọrọ. Ọlọ́run àlùbáríkà tó fi sára àwọn báyìí mọ́sà fún wọn àlùbáríkà wọn. Bí àṣà ṣe àdá ìmí náà wíwẹ́ pé à ń jẹ́wọ́ gbogbo ìgbà pé àtó àwọn àbá tó ti lọ ni.
Wallahi.
Àtó wọn, àtó wọn pẹ̀lú gbogbo nǹkan. Àmọ́ náà ìlmíyà ti ṣe Ádámù ní níparí ọ̀rọ̀ mi, àfa mi Mufti Jakma Ní ọdún tí à ń gbà ṣáádà ní fi Sheikh Adam rahimahullah, bàbá ń sọ àmánà púpọ̀.
Hayyakumullah.
À ń gba ṣáádà ní 1984. Ọ̀rẹ́ mi Murtado Abdulsalam aláàánú ní Kaduna, òun á ń jẹ́ Murtado Abdulsalam. Ó kọ̀ ẹ́ wá di ó kọ̀ bàbá wa ní máa dì nìbàdàn ọjọ́ yẹn yẹn nípa Murtado Abdulsalam. Bàbá wa dá gbogbo ṣáádà dùn ọlọmọsà kẹsẹ Adam. Ṣé Adam wa ni pé ah wọ́n sì wá fowó kọjọ ṣé Murtado yẹn yẹn báyìí, Murtado Abdul ó tún kókó àbá rẹ̀ kọ́ ya múra o, onímọ̀ lọ́jọ́ o. Bàbá yẹn sì ráyè lò dáadáa, Ọlọ́run ju wọn náà ráyè lò dáadáa. Kò sí Facebook kọ́lá, kò sí bad book ńjọ́ náà lọ́hùn. Bàbá sì sọ̀rọ̀ yìí àmọ́ náà èmíyà bàbá máa dìbàdàn nígbà tí wọ́n á pè wọ́n níwò tí wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́ tí bàbá ní pé ọ̀ya bàbá Murtado wọn náà sọ̀rọ̀ lọ́wọ́ náà àdìsí tí wọ́n máa mú wa eré àmú àmúwátàkùn bìdùá ìwàsápá anábì yẹn máa sọ ló gàjàjà tí báyìí. Anabi yẹ sọ grammatical error, anabi yẹ sọ tẹ́ máa wò lárúbáwá Yorùbá. Ẹ lọ wo àdìsí yẹn dáadáa. Nígbà tí bàbá máa dìbàdàn sọ làwọn á wo àdìsí wò. Ah, Allahu Akbar. Ọlọ́run kọ́ kẹ́ sẹ́pẹ́ àmúdó ńlọrin náà, sẹ́pẹ́ àmú àtúmọ̀ lọ́wọ́dán náà. Bí bàbá tiwa ṣe kọ́ wa nù, bí bàbá tiwa ṣe kọ́ wa nù. Ọlọ́run kọ́ kẹ́ ṣe kàdámù gbogbo àwọn afáàlá ńlá tó ti lọ, Ọlọ́run wọn ṣàkẹ́ wọn, àlùbáríkà wọn, oore wọn, bó o ti ṣe àánú wọn tó ṣe Ṣàánú àwọn náà bó ti ṣàánú wọn.
Àmín Ọlọ́run.
Ọ̀la ayé bẹ́ẹ̀ jẹ́ bí ọ̀rọ̀. Subhana man la aiba fi wala khata wa fawqa kulli shay'in alim. Ya al-markaz wal mudir wa ya al-markaziyun al-mukhlisuna lil markaz wa furu'uhu al-barara al-awfiya wa asabakumullahu bil janna.